Then to Auto Bola, o ò lè róró lè mọ́ o, ò lè rá láàánú mọ́. Torí fún kíni? Ìgbésẹ̀ tó ń gbé, ìgbésẹ̀ àìmá ìrá láàánú ni. Mo má gbàgbé wípé o sunkún wá sí Facebook lẹ́ni, boss lady ràn ẹ́ lọ́wọ́. Ọ̀la tó ń bọ̀, mi ò gbàdúrà kó oníṣòro, ṣùgbọ́n máa kíyèsí ẹ̀yìnkùlé. Bẹ́ẹ̀ ni, máa kíyèsí ẹ̀yìnkùlé Auto Bola. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn ṣe hàn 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 sí. Wàá kọ́kọ́ fọ, wàá ro 2 plus 2 pọ̀ kó tó sọ̀rọ̀. Ẹ tẹ́ bá mọjọ́ tí Kwame ti ṣe show yìí tó ti sọ̀rọ̀, tó ti bú mi, ṣé wàá wò gbà tí mo ṣe dá lóhùn? Bẹ́ẹ̀ ni, bí èèyàn tó bá ní ọpọlọ ṣe máa ń ṣe nìyẹn. Wàá kọ́kọ́ wò káàkiri ná, ṣé lóòótọ́, ṣé wọ́n ló ń bá wí, ṣé wọ́n ló ń bá wí, kó tó di pò fèsì. Tó Auto Bola, jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Ogun ẹkún tó ń sun kiri, ogun Wàsíù dó mi, Wàsíù yọ fùrọ̀ mi lé mi lọ́wọ́, Wàsíù gbá mi, Wàsíù gbá mi lójú oorun, jọ gbogbo ẹ̀ kúrò. Ìwọ gan fúnra rẹ̀ gan, lọ múra ẹ̀ dáadáa, kó o dẹ̀ yé run mouth. Àwọn tí ò ṣẹ̀ ẹ́, má bú wọn mọ́. Àwọn tí wọ́n ṣẹ́, má bú wọn mọ́. Dẹ má máa announce ìṣerere ẹ. Èní ó ra mọ́tò, mò ń ta mọ́tò, mò ń ṣe kinní kan, mo lówó, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. O lọ sí Germany, o lọ sí Canada, o lọ ń gbé ilé tọ́wọ́ èrò ká, ìwọ àtọmọ ẹnìkan tó yẹ, ìwọ tó tẹ́lẹ̀ dèbí yẹn, wàá fọwọ́ yẹn gbókù ọmọ sí ni gbàgbára Ọlọ́run. Ìwọ àtọmọ ẹnìkan lẹ́jọ́ ń gbélé, o lọ gba ilé tí èèyàn bíi 10 máa máa gbé. O wá ní olóhùn gbé ní Canada, o wá lọ flaunt ilé, o flaunt gbogbo ẹ̀. Ṣé o mọ̀ wípé wàá sanwó ilé wọ̀nyẹn ni? Dẹ́ o ní Canada gẹ́nẹ́ yẹn, Nàìjíríà, Canada, Canada kíní kan o. Gbogbo ẹkún tó ń sun yẹn, ìwọ ni àfọwọ́fà ara ẹni, torí pé o ṣe ju ibi tó mọ lọ. Auto Bola, kò sẹ́ni tó ń ṣe ẹ̀wọ̀, fúnra ẹ ló ń ṣe ra ẹ. Ṣe bí o ti mọ ẹlẹ́wà ṣàkún. Bẹ́ẹ̀ ni, má wọ ọlọ́lá ọlọ́lá sáré. Ìyá sábọ̀dù ra jíìpù, ìwọ náà fẹ́ lo jíìpù. Sọ́jọ́ kan lẹ́jọ́ dáyé ni? Sọ́jọ́ kan lẹ́jọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ni? Mo bèrè lọ́wọ́ ẹ, dúró síbi tí Ọlọ́run tó ẹ̀ sí. Auto Bola, kò sẹ́ni tó ń ṣe ẹ́ o, fúnra rẹ̀ ló ń ṣe ra ẹ. Dẹ́ kò dẹ̀ yé rojọ́ kiri. Ẹ wọ́n àwọn kan ṣe fraud, tó bá ṣe fraud, ìwọ náà ṣe fraud. Ṣé o ṣe fraud tán gbà lọ́wọ́ ẹ ni? Tó bá ti mọ̀ pé fraud lẹ́ni ń ṣe, lọ ṣe. Wọ́n kidnap, ìwọ náà lọ kidnap. Wọ́n ṣe terrorist, ìwọ náà lọ terrorize náà, wọ́n lọ terrorize náà. Kí ni ìṣòro ẹkún tó ń sun kiri, Auto Bola? Kí ló ń pa ẹ́ nígbè? Kí ni colour ẹkún ẹ̀? Tó bá lélẹ̀ kidnapper o, terrorist o, Canadian government o, see to this o, Nigeria government o, see to this o, òjẹ̀ yé má para ẹ̀ dànù. Ìwọ kan náà ni wàá pariwo Tinubu lẹ́ni tí wàá kí kí kí, ìwọ náà ni wàá tún wàá bu lọ́la. Ìwọ ni wàá pariwo Buhari lẹ́ni tí wàá kí kí kí, ìwọ náà ni wàá tún wàá bú Buhari lọ́la. Ẹlẹ́nu méjì ní ẹ̀, Auto Bola. Ìgbà tí boss lady fún ẹ lówó, o bẹ̀ sí kí o bẹ̀ sí sá. Nísìnyí báyìí, o tún bẹ̀ sí bu. Ẹlẹ́nu méjì, ẹlẹ́nu màrímàṣọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ stable, tẹ́ ẹ̀ dó sórí lane, táwọn ọmọ bí tẹ́ ẹ wà, ọmọ bí tẹ́ ẹ belong sí, top and down ni. Then to Auto Bola, o ò lè róró lè mọ́ o, ò lè rá láàánú mọ́. Torí fún kíni? Ìgbésẹ̀ tó ń gbé, ìgbésẹ̀ àìmá ìrá láàánú ni. Mo má gbàgbé wípé o sunkún wá sí Facebook lẹ́ni, boss lady ràn ẹ́ lọ́wọ́. Ọ̀la tó ń bọ̀, mi ò gbàdúrà kó oníṣòro, ṣùgbọ́n máa kíyèsí ẹ̀yìnkùlé. Bẹ́ẹ̀ ni, máa kíyèsí ẹ̀yìnkùlé Auto Bola. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn ṣe hàn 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 sí. Wàá kọ́kọ́ fọ, wàá ro 2 plus 2 pọ̀ kó tó sọ̀rọ̀. Ẹ tẹ́ bá mọjọ́ tí Kwame ti ṣe show yìí tó ti sọ̀rọ̀, tó ti bú mi, ṣé wàá wò gbà tí mo ṣe dá lóhùn? Bẹ́ẹ̀ ni, bí èèyàn tó bá ní ọpọlọ ṣe máa ń ṣe nìyẹn. Wàá kọ́kọ́ wò káàkiri ná, ṣé lóòótọ́, ṣé wọ́n ló ń bá wí, ṣé wọ́n ló ń bá wí, kó tó di pò fèsì. Tó Auto Bola, jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Ogun ẹkún tó ń sun kiri, ogun Wàsíù dó mi, Wàsíù yọ fùrọ̀ mi lé mi lọ́wọ́, Wàsíù gbá mi, Wàsíù gbá mi lójú oorun, jọ gbogbo ẹ̀ kúrò. Ìwọ gan fúnra rẹ̀ gan, lọ múra ẹ̀ dáadáa, kó o dẹ̀ yé run mouth. Àwọn tí ò ṣẹ̀ ẹ́, má bú wọn mọ́. Àwọn tí wọ́n ṣẹ̀ má bú wọn mọ́. Dẹ má máa announce ìṣerere ẹ. Èní ó ra mọ́tò, mò ń ta mọ́tò, mò ń ṣe kinní kan, mo lówó, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. O lọ sí Germany, o lọ sí Canada, o lọ ń gbé ilé tọ́wọ́ èrò ká, ìwọ àtọmọ ẹnìkan Tó yẹ ìwọ tó tẹ́lẹ̀ dèdè yẹn, wàá fọwọ́ yẹn gbókù ọmọ sí ni gbàgbára Ọlọ́run. Ìwọ àtọmọ ẹnìkan lẹ́jọ́ ń gbélé, lọ gba ilé tí èèyàn bíi 10 máa máa gbé. Ó wá ní olóhùn gbé ní Canada, ó wá lọ flaunt ilé, ó flaunt gbogbo ẹ̀. Ṣé o mọ̀ wípé wàá sanwó ilé wọ̀nyẹn ni? Dẹ́ o ní Canada gẹ̀nẹ́ yẹn, Nàìjíríà, Canada, Canada kìnìkan o. Gbogbo ẹkún tó ń sun yẹn, ìwọ ni àfọwọ́fà ara ẹni, torí pé o ṣe ju ibi tó mọ lọ. Auto Bola, kò sẹ́ni tó ń ṣe ẹ̀wọ̀, fúnra ẹ ló ń ṣe ra ẹ. Ṣe bí o ti mọ ẹlẹ́wà ṣàkún. Bẹ́ẹ̀ ni, má wọ ọlọ́lá ọlọ́lá sáré. Ìyá sábọ̀dù ra jíìpù, ìwọ náà fẹ́ lo jíìpù. Sọ́jọ́ kan lẹ́jọ́ dáyé ni? Sọ́jọ́ kan lẹ́jọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ni? Mo bèrè lọ́wọ́ ẹ, dúró síbi tí Ọlọ́run tó ẹ̀ sí. Auto Bola, kò sẹ́ni tó ń ṣe ẹ́ o, fúnra ẹ ló ń ṣe ra ẹ. Dẹ̀ kò dẹ̀ yé rojọ́ kiri. Ẹ wọ́n àwọn kan ṣe fraud, tó bá ṣe fraud, ìwọ náà ṣe fraud. Ṣé o ṣe fraud tán gbà lọ́wọ́ ẹ ni? Tó bá ti mọ̀ pé fraud lẹ́ni ń ṣe, lọ ṣe. Wọ́n kidnap, ìwọ náà lọ kidnap. Wọ́n ṣe terrorist, ìwọ náà lọ terrorize náà, wọ́n lọ terrorize náà. Kí ni ìṣòro ẹkún tó ń sun kiri, Auto Bola? Kí ló ń pa ẹ́ nígbè? Kí ni kọ́lọ̀ ẹkún ẹ̀? Tó bá lélẹ̀ kidnapper o, terrorist o, Canadian government o, see to this o, Nigeria government o, see to this o, òjẹ̀ yé má para ẹ̀ dànù. Ìwọ kan náà ni wàá pariwo Tinubu lẹ́ni tí wàá kí kí kí, ìwọ náà ni wàá tún wàá bu lọ́la. Ìwọ ni wàá pariwo Buhari lẹ́ni tí wàá kí kí kí, ìwọ náà wàá tún wàá bú Buhari lọ́la. Ẹlẹ́nu méjì ní Auto Bola. Ìgbà tí bọ́ọ̀sì ebi fún ẹ lówó, o bẹ̀ sí kí o bẹ̀ sí sá. Nísìnyí báyìí, o tún bẹ̀ sí bu. Ẹlẹ́nu méjì, ẹlẹ́nu màrímàṣọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ stable, tẹ́ ẹ̀ dó sórí lane, táwọn ọmọ bí tẹ́ ẹ wà, ọmọ bí tẹ́ ẹ belong sí, top and down ni.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.